Onírántí ọjọ́ oníbùsẹ̀kùn lọ́lẹ̀ lẹ́dùnmarè wọba o. Gbéra lè kò dìde járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Bẹ́ẹ̀ tí ẹ bá ń jábórí ẹ bá wúwo. Àdúní àràlẹ̀ mi jẹ́ alára gba yídọ̀ ọmọ ọlálọ́mí alára rẹ̀. Ayọ̀délé Grace járe lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá mọ́lùsà bí agbogbo àkàlà. Abẹ́òkúta nílé lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ erin jogun ọ̀la o. Ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ àrídìí ògo lójú ògo o. Ẹ̀gbá Aláké, ọmọ Ẹ̀gbá àwòyàyà. Ewúrẹ́ Ẹ̀gbá rojọ́ jàre Ẹ̀gbá. Wọ́n pé wékéwé lẹ́rán jẹ sanra. Àgùntàn Ẹ̀gbá rojọ́ jàre Ẹ̀gbá. Wọ́n pé wékéwé lẹ́rán jẹ sanra. Ẹ̀yin lọ́mọ rò tí ń kú nàmúnàmú, ọmọ rò tí ń kú nàmúnàmú. Ọmọ bóró mi ò pagi, bóró mi ò pọ̀pẹ́. Kóró mi sá ti pa gbàgùdá lélẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àyàyọ̀délé o, ọmọjọ́lá oṣó. Kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́ka tí wọ́n ń ṣe lẹ́gbàá lákélé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n mọ omi sẹ́mìsẹ́mi ní Mẹ́ka, ẹ̀yin mọ omi odògùn lẹ́gbàá lákè tiyín. Wọ́n ń gòkè Àràfá nílùú Mẹ́ka, ẹ̀yin ń gòkè Olúmọ lẹ́gbàá lákè tiyín tó bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Jọlá oṣó, Àyàyọ̀délé o, ó ní fọdún eléyìí ṣàṣe mọ́ o. Adúmáadán, adúmáadán arẹwà obìnrin, kó gbó kó tọ́, kó gbójú ran àwọn bàbá tó bí ọlọ́mọ lọ. Bọ́dún bá ti dé, pèrègùn àmáwọ̀ tuntun wálé ayé. Ọdún òní dé, kọ́mọbì má gorí àtẹ o. Ayayọ̀délé wo, ó sọdún ọdún nìyí. Ó ní fọdún eléyìí ṣàṣe má jọ péjú ṣe tọdún ìkájọ péjú ṣe tẹ̀mí lọ́lọ́ lọ́wọ́n ọba. Igbá lèrè ilé ni, àwo lèrè ilé ni, kó gbó kó tọ́, kó mọ̀ ṣe mọ̀ sáré ọmọ, kó mọ̀ mọ̀ sáré ọkọ̀ lọ́lẹ̀ Elédùmarè. Àtúnidò onítún ọ̀dá, alágbẹ̀dẹ ọ̀run onítún ọ̀rọ̀, ọmọ aráyò wà nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ. Happy birthday to you o. Ọmọjọlá oṣó nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ wọn mọ̀ pé Ẹ̀gbá Àké, ibẹ̀ ní gbàgbọ́ ti ṣẹ̀ wá. Ọmọ Ẹ̀gbá ló lólúmọ.